Báyìí la ṣe rí Mercy Aigbe tí wọ́n lọ sí ààfin láti celebrate birthday Olórí Ashley Ogunwusi ẹ̀ tí wọ́n ń ṣe lọ́wọ́. A rí Ọọ̀ni of Ifẹ̀ táwọn náà wà ń bẹ̀ ọ́. Inú Mercy Aigbe dùn. Oníyàn dáadáa ní Olórí Ashley, àwọn dẹ̀ appreciate wọn. God bless her new age. If you are coming across our channel for the first time, ẹ ti máa bá a subscribe. I love you so much. Ẹ máa bá a follow for more.
Ẹ Kálẹ́ o.
Ẹ kálẹ́ o.
Kábíyèsí o.
Bá ń kí yín o.
Olórí, I'm just gonna be very short. Okay, máa sọ Yorùbá. Máa sọ Ìgbò. Ṣé máa sọ Ìgbò ṣì wà bí? Olórí, congratulations. Ẹ̀mí tó ṣe ilé á ṣe púpọ̀ láyé o. My Yorùbá is not so good. It's only good when I'm reading my script. So permit me, máa fi English díẹ̀ díẹ̀ sí. Ṣé gbà mí láyè? Ṣé gbà mí láyè? Wọ́n sọ Ìgbò. Olórí, ẹ̀yin tí ẹ ṣe ọdún yìí, I don't know what age you're doing today, but you live many, many, many more years lágbára Ọlọ́run. Àlékún owó, ọlá, àlàáfíà, ẹ̀mí gígùn, Ọlọ́run á fi bọ́ yín o. Ẹ ní mọ sàárè àwọn ọmọ yín o lágbára Ọlọ́run. Gbogbo wa táwa ń bí àní mọ sàárè àwọn ọmọ wa o. Ẹ jẹ́ àṣàmì o. Ẹ pẹ́pẹ́pẹ́pẹ́, ẹ ní kú sọ́nà bí èéfín. Èdè àìyedè ò ní wọ àárín ẹ̀yin àti kábíyèsí o. Ẹ pẹ́ láàfin o. I'll say congratulations once again. You're such a beautiful woman. I mean, it's so good to see a dark-skinned, beautiful woman. You would agree with me pé it's very hard now to see a very dark-skinned person. So you're representing the beautiful melanin African beauty. Ẹ bá mi fún olórí látẹ́wọ́. Ẹ bá mi fún olórí látẹ́wọ́. And another thing is, I like the fact that you're celebrating culture, because culture is who we are. It's our pride. And then as creatives, we should preserve it and show it to the world and pass it from generation to generation. So thank you for being an ambassador. Thank you for all you do. Thank you for inviting me here. I mean, ní àárín àwọn lọ́balọ́ba, kábíyèsí o, mo kí everybody. I'm so honored. God bless you. Thank you for listening to.